Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Fúnmiláyọ̀ Ẹ̀báṣò, ẹ ṣé o. Thank you, thank you. Hey, hey. Orí yín wà mẹ́. Ẹ kábíyèsí o.
Kábíyèsí o.
Bàbá wa.
Àbúntẹ́ni ọmọ fẹ́ òye.
Akíolú ti Àgbájé Ifẹ̀. His Royal Majesty Ọba Adékúnlé Adé.
Ọmọ owó tuntun ti fọ́ra. Olódò kan ò tẹ́lẹ̀ ní àwọn olódò kan ò tẹ̀rẹ̀rà.
Adébọ̀wálé wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀.
Odò tó sàn wéréke tí ó máa sàn wéréke tó dẹ́ ẹ̀kúlé ọ̀sílẹ̀ tó kábàtà. Ìran onítẹ̀lẹ̀ ojú wọn ni wọn ò gbọdọ̀ bù mọ́. Ìran àwọn alábẹ̀tẹ̀ wọn ò gbọdọ̀ bù ẹsẹ̀.
Gbogbo ọdún Asípa o. Gbogbo ọdún Asípa o. Gbogbo ọdún Asípa o. A kú oríire ní o. A kú oríire ní o. Mo júbà Elédùmarè tí ó jẹ́ kí ọjọ́ ìní ṣeé ṣe. Lẹ́yìn náà mo júbà kọ́dá. Mo júbà ṣẹ̀dá. Mo júbà gbogbo irúnmọlẹ̀ tó wà ní káàárọ̀ òjíire. Mo tún júbà bàbá wa Ọọ̀nìrìṣà. Mo wá fi orúkọ bàbá wa Ọọ̀nìrìṣà. Mo fi kí ọgbọ́ àwọn ọba tó wà bí o. Látòrí gbogbo network of obas, alága wa wà bí, mo kí yín o. Ajá ń ṣe o. Mo kí bàbá wa Pẹ̀tù. Mo kí gbogbo lọ́balọ́ba tó wà bí. Mo kí gbogbo olóyè Àṣìpa o. Mo kí gbogbo APU, Asipa Progressive Union. A kú oríire ní o. Lẹ́yìn náà, bàbá wa eégún ńlá ní gbẹ̀yìngbẹ̀yìn. Òun ni a bá lórí ẹ̀kúlẹ̀ ìta bàbá. Bàbá Àṣìpa, akínyìnlẹ̀ ní. A máa dá fún yóò gbọ́dún ọdún kan. Èmi ọba Agbólú of Agbájé Ifẹ̀. Mo wá sojú bàbá wa Ọọ̀nìrìṣà ń bí. Àwọn ló fẹ́ wá. Wọ́n ti múra láàárọ̀ yìí. Àwọn àlejò bá dé, wọ́n bá ránṣẹ́ pè mí pé kí n jọ bá wọn sojú àwọn níbi bàbá wa Àṣìpa ti ń ṣe 50 year coronation. Wọ́n ní kí n ṣàdúrà fún bàbá wípé à ń bọ̀ wá bá yín ṣe 50 ọdún bíi. Nǹkan ò ní ṣe é. Ẹjẹ́ á
Conferment of chieftaincy titles to distinguished individuals here present today. Without wasting our time, the first recipient of the chieftaincy title is that of Babalaje Ayeye Babalaje of Ashipaland. And this honor goes to a father, a very hardworking man, very obedient, very humble, very kind, very humble indeed, and of course, very dutiful. And I also want to recognize his able wife, a woman just like Sarah in the Bible, a woman who has been very active when you talk about the family. Ladies and gentlemen, I want to present to you a man of honor, Elder Adekola Emmanuel A. as Babalaje of Ashipa. Please put your hands together, ladies and gentlemen. And also, Deaconess Adekola is also in our midst. Bàbá náà ló máa fún ní oyè lẹ́ni bàbá wa Aláṣípa tìlú Àṣípa.
Ẹ jẹ́ a ṣe báyìí. Lórúkọ bàbá wa Alásìpa, bí wọ́n ṣe ní ká ṣe rèé, ẹ jẹ́ ká ṣe ẹ jẹ́ àgbà báyìí. Lórúkọ bàbá wa Alásìpa, wọ́n ní ká gbé àwọn èèyàn pàtàkì tí oyè tọ́ sí yìí síta. Látòrí bàbá wa tí wọ́n máa fi oyè pàtàkì dá wọn lọ́lá ní àmì táwọn ilé yìí tí í ṣe ìlú Àsìpa, ẹjọ́ ariwo yìí ń pọ̀. Tí wọ́n máa fi oyè pàtàkì dá wọn lọ́lá lẹ́yìn látòrí bàbá wa Ẹ̀dà Adégbọlá Emmanuel, bàbá ní kẹ́ máa bọ́ wájú báyìí àti ìyàwó wọn Mrs. Adégbọlá, wọ́n ní ẹyẹ lóye pẹ́ẹ́tọ́ láti joyè.
Ghana. Chief Timothy Adegbele Ọlárẹ̀wájú àti ìyá wa Chief Mrs. Ọlárẹ̀wájú Bùkọ́lá Ọlárẹ̀wájú, àwọn náà tó wà kálẹ̀.
Gbàtí tún máa wá kí ọ̀dọ́mọdékùnrin agbègbè báyìí tí òun náà jẹ́ ọ̀gá pàtàkì nínú àwọn tí wọ́n máa fi àmì ẹ̀yẹ àbí oyè pàtàkì dálọ́lá lẹ́yìn ní àyè táwa yìí, bẹ̀rẹ̀ tiwọn ní ó ti ń joyè látàrí ipa takuntakun tó náà ń kó nínú ìgbélárugẹ ìṣe àti àṣà Yorùbá. Azeez Abiodun Akọ́láwọlé Òpómúléró, tó bá ti tó àsìkò ẹ máa jáde sí ọ̀dọ̀ bàbá Alásìpa gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ni.
Owó fìlà tí wọ́n dé, bàbá ní ká dá 250 jọ, just 250,000. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sí bí wọ́n ṣe sọ. Wọ́n ní owó ewé 100,000, owó ìlẹ̀kẹ̀ àti ọ̀pá wọ́n ṣe ní 50. Wọ́n wá ní fìlà tí bàbá ó dé 100,000. Èló ló jẹ́? Ẹ jọ̀ọ́.
Àga méjì. Bàbá wa Ẹ̀dá Adébọ́lá, ẹ jókòó. Lórúkọ àwọn bàbá wa kábíyèsí, tó bá ti ní ẹ jókòó, ẹ jókòó. Àga ike yọ ọmọ àbí.
Àrólé Oòduà.
Tí a máa rú mọ́lẹ̀
Bàbá tó kọ́lé tútù tó kọ́tọ̀ rẹ̀.
Àkìkí èdè.
Gbogbo àtẹ̀lẹ́dẹ̀rọ̀.
Olówó ọkọ Yorùbá.
Bàbá tó dé ẹni ìtàn. Olórí gbogbo aládé. Òṣìṣẹ́ àìsílẹ̀ mi. Bàbá tó kọ́ lẹ́jọ́ tó balẹ̀ ló jẹ. Bàbá tó dé ògùn sẹ́ni ìtàn. Ọ̀jájá kejì. Ọ̀ọ̀ni ìtàn. Olórí gbogbo aládé gbogbo.
Gbogbo wa pátápátá lọ́kùnrin àti lóbìnrin, gbogbo wa pátápátá lọ́kùnrin àti lóbìnrin láti wà ẹ́ dìde nílẹ̀. Mo fẹ́ gbọ́ kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta fún Ọọ̀nirìṣà.
Tí ọmọ arúmọlẹ̀, olórí aládé òkèlè kìrìsìtì. Èrò àbúrò níbi àkejì ọmọ tó tó ọba.
Ẹ tí ò bá mọ iyì Ọọ̀ni, òkú èèyàn ni. Lórúkọ bàbá Ọọ̀nirìṣà, ẹ gbà ẹ wúre sí.
Ọba agbólú agbójú àgbájé. Aṣojú kábíyèsí Ọ̀ọ̀ni olórí aládé ọba ìwàlẹ̀ òkú ọmọ akókúrì. Lúwa kí ọ.
Lórúkọ Odùduwà.
Lúwa kí ọ.
Lórúkọ Olódùmarè.
Lúwa kí ọ.
A fẹ́ fi bàbá wa Adéọlá.
Adéọlá, ọmọ Samuel, ìmọ̀lẹ́ ìlọrin òkí. Bàbá onílé tuntun olówó fọ́ọ̀mù ní wọ́n jẹ́ àkọ́rọ́ ayé kórìíre. Wọ́n ní wọ́n bá torí ìlà ìyàwó láti sọ̀rọ̀ lọ́kọ́tọ́.
Àṣẹ, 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 àṣẹ.
Bàbá alájẹ gbogbo àsìkà olóríire ọmọ nílé àbúrò. Ìyẹ̀wò ọ̀kan lórúkọ ọmọ náà ní ẹ̀jọ́ rẹ̀ kí náà mọ́ wọn àti báyìí ní gbogbo ọ̀pá. Bàbá bá tẹ̀lé kí á ọmọ ní gbogbo àkùráyè. Gbogbo ọmọ bí kí ọ akíkú onígbòògùn tó gbajúmọ̀ tó tó owó. Kábíyèsí ọmọ òkú àmọ́nì ọmọ ìdílé ará ìṣẹ́kù ẹbí tó bí yẹtọ lórí yẹn lọ́dún ọkọ àbábí èjì ló wọlé tọ̀ mí. Kábíyèsí kó lè bèrè pé yọba.
Ẹ ṣé o, àjọyọ̀ àlejò tọ́. Níbi tí a dé, a kí Honourable Dr. Michael Ọ̀jẹ́rìndé Oyèrìndé, SA Ọ̀ṣun Primary Health Care, you're welcome. Honourable Ọ̀dẹ́ládé Ọ̀làlú. Pẹ̀lú àṣẹ kábíyèsí, Aláṣípa tìlú Aṣípa. Níbi tí a dé, ẹni tó bọ̀, àwọn náà ní bàbá wa, Chief Mrs. Rita Fatoyinbo.
Bàbá olóyè.
Ẹjọ́ àwọn tí a bá ní ìbáṣe lójú agbo yìí, ẹ jẹ́ ká kúrò ní ẹjọ́ àìsí báyìí náà sọ̀rọ̀. Ẹ jẹ́ káwọn èèyàn fojú agbo yìí lẹ̀.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ fojú agbo
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa sún sẹ́yìn díẹ̀.
Ẹ jẹ́ fi ojú agbo yìí lẹ̀.
Ẹ jọ̀ọ́.
Orúkọ àwọn kábíyèsí, ẹ jọ̀ọ́.
Orí ìjọba ẹjọ́ ẹgbẹ́ mi ti fẹ́ kúndùn ẹ jọ̀ọ́.
Òyìnbó kọ́ máa bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Ìyá wa Chief Mrs. Rita Ògúntóyìnbó.
Chief Mrs.
Ọ̀nà we are proud of you, we are proud of you.
Rita
Ashipaland is proud of you.
Israeli ní bá pè dáadáa Ògúntóyìnbó, àwọn ni kí wọ́n máa bọ̀.
Bẹ́ẹ̀ni.
Kẹ́yìn kankan má ti tẹ̀lé wọn, àwọn àtọkọ wọn kọ́ kàn máa bọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn àti ọkọ wọn. Aha.
Ẹ má ti
Mrs. Rita.
Ẹ bá fún wọn. Tọ̀ owó kò sí bẹ́ẹ̀.
Ó jẹ́ ní àjíkí, ó jẹ́ ní àjíkí. Ògúntóyìnbó, ìyá mi pàtàkì. Olórí rẹ̀ abiyamọ bọ̀ ìyá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Iṣẹ́ tó ṣe ìwà tó wà wẹ̀yẹ̀. Olóògbé ẹgbẹ́ tó wà lọ́dọ̀ Olúwa, ò ní wíwà wò. Ìwà tó wù ló gbé ẹgbẹ́ tó wà. Ò ní tí wà wù dandan.
Ògúntóyìnbó báwo lè ní ìran bí omi? Nílé nílé là ń sọ̀rọ̀ atalẹ̀ onígbóyè yìí jẹ ìwọ pápá ìwọ ọgbà. Òtítọ́ lóye ní kúrò kíta. Gbogbo àwọn èèyàn ló bá bọ̀ wọ́n dùnú tó bá òkú oríire.
Ògúntóyìnbó, bọ́ba níyì, èyí bọ́ba níyì, ọlọ́run níyì o, ẹ ò ní tẹ́ o, ẹ ò ní tẹ́ o, ẹ ò ní tẹ́ o, ẹ ò ní tí, ẹ ò ní dẹ́nu àbùkù, ẹ ò ní dẹ́nu ẹ̀yẹ. Láwùjọ ibi tí bá ti ń lọ, tọ́ba ti ń adé olórí ọmọ ìta yìí o. Tọwọ́ títa yìí níta ìlówó orí, àtẹlẹsẹ̀ títa ìlówó ọ̀nà, ọmọ ìta yìí tó gbogbo ọgbà yín lórúkọ Jésù.
Àṣẹ. Ògúntóyìnbó, yèyé bàbá níyì ní gbogbo akíkọ́ lápapọ̀, olórí rí abiyamọ, ìbànújẹ́ ayé òní kọ́ ó, ó ti lóye délé ọmọ nílẹ̀ àgbóyìnbó. Èèyàn tó bá bí yọ, bí yọ bá sani, àwọn làwọn sì máa dáadáa, bá bí ẹni ọlá.
Ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn tó wọ́n ń joyè ní àkùkọ. Àwọn nǹkan tó so mọ́ ewé yìí pọ̀. Àkọ́kọ́ ni pé longevity ó wà fún ewé ẹnì jẹ́ bí ìbẹ̀rẹ̀ ewé àkùkọ. Ó tún túmọ̀ ní pé ó tún máa gùn. Ẹ máa gbó o, ẹ máa tọ́ ẹ̀mí kan kú o. Ẹ máa gbó, ẹ máa tọ́ ẹ̀mí kan kú o.
Àṣẹ.
Lágbára Elédùmarè, ikú ò ní pa gbogbo yín o, ikú ò sì ní pa yín.
Ẹ̀ẹ́sẹ̀. Àṣẹ.
Alọ́ máa bọ̀, èyí tẹ̀ ń wí. Ńjọ́ ọlọ́mọ náà bá dùn, Ìbàdàn ìfẹ́ òkú jà. Fúnbà ló ọmọ tó tòló pọ̀, ẹ máa lọ, ẹ máa bọ̀, yóò fi ṣe o.
Ògúntóyìnbó, yèyé bàbá níyì ní gbogbo àtìpa, dánú lé dánú oko, ìbàjẹ́ ayé òní kọ́ ó, ó ti gòkè àgbà, bẹ́ẹ̀ ló ní jábọ́. Bó o bá ń lọ l'Amẹ́ríkà ní London, níbi alábíà, àwọn ẹgbẹ́ ò ní torí pápá. Bó o bá ń lọ nílẹ̀, o ò ní kọlu èèyàn, èèyàn náà ò ní kọlu ọ́. Orí ló bí ọba, ayé Ògúntóyìnbó, ìwọ ni mò ń kí, onílàákàyè. Wọ́n ní wọ́n bàjá, ṣe bẹ́ẹ̀ àwọn bá jagun, àtòwò ṣe nígbà, bóyá ló ṣe mọ́, lọ́lá rẹ̀ gbòòrò. Yèyé ọjọ́ bá níyì, àsìkà máa jẹ nínú ẹni, èèyàn tó bá ń lọ sí òbá mọ́délé, akẹ́kọ̀ọ́ rẹ̀ kúta, ṣé gbogbo àwọn ní kábíyèsí òkú ọmọ nì? Arọ́pàá nínú bàbá wọn.
Ẹ̀yin onílù yìí, ẹ dákẹ́ tá a fi kẹ́ni tó kò. Kò sí àsìkò àlájọ́ mọ́tò lókun. Bàbá wọlé àgbàtì. Wọ́n lẹ́ni tó kọ̀ báyìí.
Kò ní wọ́n o.
Àṣẹ o.
Ìrònú tó bá ọ tó fi ilẹ̀kẹ̀ kókòsó kò ní òní rò.
Àṣẹ.
Ìnira tó bá ẹ tó fi ilẹ̀kẹ̀ kókòsó kò ní bá ẹ.
Àṣẹ o.
Torí tútù lórí tútù lòdò rọ̀, tútù lára ló tútù lára bàbà. Tó bá ti di sọ́nà yóò máa tẹ̀ lára ní o.
Àṣẹ o.
Pẹ̀lú àṣẹ ọba tíjọ́ náà.
Àṣẹ o.
Yóò fẹ́ yóò tẹ̀lé o.
Àṣẹ o.
Ààrẹ gbogbo pèdèpèdè.
Ààrẹ bíbí ọmọ Akọ́láwọlé o. Ó ti dára lónìí níwájú bàbá mi. Ọba Mọ́tà òye ẹ̀ka mi. Bàbá ti fi ọjọ́ òye wọn fẹ́ràn rẹ̀ ni.
Ààrẹ gbogbo pèdèpèdè. Olúwa mi máa náwó agbára.
Ẹjọ́ dáhùn tó sọ ní tí o bá lòbùsọ lọ́wọ́ kò ní dá o.
Àìmọ̀kámọ̀ pé
Àṣẹ.
Lọ́pọ̀ ìjẹ̀bọ́ra bí aṣọ ni. Ààrẹ, ààrẹ, Akọ́láwọlé.
Ò ní sí o. Wọn àti ẹ̀mú o.
Akọ́láwọlé máa náwó agbára.
Ẹjọ́ dáhùn tó jọ tó jọ kò ní dá o.
Àṣẹ o.
Tó bá ti di sọ́wọ́ àwọn ọmọ ìjọ ní yóò fẹ́ yóò tẹ̀lé.
Kábíyèsí.
Akọ́láwọlé o. Ọmọ Olúwo ọmọ ọba ìyàbọ̀. Ọmọ ọba Tẹ́lúwẹ́lẹ́.
Gbogbo ìyàwó ló pátápátá, ìyàwó lóde, ó ti súnmọ́.
Ìwọ
Gbogbo tó bá ti lọ tó ń gbélé ìtọ́ ó máa gba ìlú o.
Àṣẹ.
Tó o bá gbé kọ́ sínú ilé rẹ tó ń lò ó, ìbànújẹ́ ò ní bá ọ.
Àṣẹ.
Ihun tí ó mọ ọba tó bù sẹ́kún kò ní ṣẹlẹ̀ sí ọ.
Àdúgbò ọmọ ọba títẹ́ ní wọ́n ọmọ ọba tẹ́lúgbọ́ra. Ìwọ ìrẹ̀kùn bẹ́ẹ̀ là ní kọ́kọ́rọ́. Ẹ̀rú wọ́wọ́ múdàmúdẹ́lẹ́ bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀lẹ́ fúra
Ààrẹ pèdèpèdè. Ààrẹ pèdèpèdè.
Ààrẹ ló
Ó ní òní kú o. Bó bá ṣe máa dùn lẹ́nu òun ọmọdé ní àti báyìí nù. Yóò lè sọ̀rọ̀.
Olókù ọmọ òkú ọmọ ni.
Ẹ bá ń pa ààrẹ. Ọmọdé ẹ pa ààrẹ. Gbogbo pèdèpèdè ẹ pa ààrẹ. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ pa ààrẹ. Wọ́n ti tẹ̀ wọ́n láti máa pẹ́ Ẹlẹ́kọ̀ọ́ ní onímọ̀ ní adémẹ̀tọ́ ní àtọ̀mọ́dà ní àjíwà ní ìníṣẹ́tọ̀ ní akíyí lọ́pọ̀ lórúkọ káyọ̀sí aláṣọpa wọn mọ rírì yín lọ́pọ̀ 150,000 owó tíyà ẹ̀jẹ̀ tọ̀dọ̀ yín pé ìyàwó arábìnrin símà. Ẹ bá gbé ẹ jọ, ẹ bá gbé tó ń dá ta ló mẹ́ta sí àdáni ẹjọ́ à ooo ọ̀yà ẹgbẹ́ mi lè náà ẹ ṣe márùn-ún wọ̀
Wọ́n ní ẹgbẹ́ mílò wá.
Ilé náà ọ̀yà márùn-ún ó di 10, ó di 10. Ẹ lọ́sọ̀ bàbá.
Ọmọ kékeré ní àkàrà yè mi.
Ẹjọ ẹjọ ẹ fọ ẹlẹ́yìn márùn tó kọ́ 10,000 èèyàn márùn ẹ máa pè é sí létí àwọn pè é.
Kábọ̀bìnrin gbé.
Ẹ má bẹ̀rẹ̀
Olórí ilé tó gbajúmọ̀ tó dákájá
ẹ má pè é lọ́wọ́ tó bá yẹ ẹ
Ìwájú ọba ni.
Àìsàn alágbè màmá iṣẹ́ wa là ń ṣe ẹ ṣe gbogbo.
Lórí adé Lórí adé máa ta lóde.
Ọ̀ya
Ayé ìgbà ọ̀tọ̀ lẹ́rù
ọ̀rọ̀ yìí àṣà
ó di owó báyìí.
Màmá ìsà màmá ìsà mi ẹkú ìnáwó ojú òní tì í.
Látàyè ìgbà yẹn
Ìsáwùmí.
5 million 5 million gbà yẹn ẹ
Ọmọ olóko kẹ́kẹ́ tó jọba
Ọba ìsáwùmí ọkọ ọjọ́ ìwádìí ìyáde àti wọlé oṣù wọlé ọ̀dà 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 à bàbá wọ́n máa ṣe wípé bàbá Ogus olówó asẹ́lúyà àti ilé àà àkàrà.
5 million gbà yẹn 20, 50 million ní.
Bàbá Ọ̀túnba Abíọ́lá Olókèdà. Ọ̀túnba Abíọ́lá Olókèdà. Ah, bàbá alága òyìnbó Ifẹ̀ Ọyọ́dọ̀sùn rọ́pò akérògùn lọ sí pẹ̀lú wọn. Àwọn dà akérògùn ti ìlú Asípadà. Akérògùn ti ìlú Asípa. Bàbá dà à sílẹ̀ rẹ̀ tẹ̀lé. Bàbá wọn yẹ́rọ sùn ẹ ti gbàgbé. Ìdáná rẹ̀ bí àná bá ṣe sí yìí. Rísì ọmọdà. Bàbá wọn rísì ọmọdà. Bàbá yẹ́rọ sùn dà. Deposit ẹ̀sìn fún mi yìí o. Mò ń gbàgbọ́ balance lọ́wọ́ yìí o. Bàbá rísì ọmọdà dà. Ẹ́ ọ̀làwọ̀yè ọ̀làwọ̀yè rísì dà. Ọ̀dà. Ọ̀dà torí iná kò ní wo. Ọ̀dà ẹ̀ka náà lọ́wọ́ 1,000. Ọ̀dà 1,000. Mo fẹ́ máa tẹ̀lé 1,000. Owó lọ bá 100,000. Ànídáwó yẹn o.
Kì í sọ sọ̀rọ̀sọ̀rọ̀ ní ọ̀ní ọ̀kábíyèsí.
Owó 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 kábíyèsí àti ìbánisọ̀rọ̀ sọ̀rọ̀. Ọ̀dà ọ̀yà máa kà á. Owó tó wà wọ́n yẹ òtún wọ 25,000.
Àní o gbé báàgì wà ká fowó sí.
Alájà tó bọ̀ jù, alájà, à ẹ̀wọ́n ṣe bí ẹni máa rí, àwa rí yìí, ìyá bàbá lóye, ọyẹ ẹ̀ka ẹ̀wà kà á, àti lọ́ọ́ kà á, á jẹ́ ní o. Ọ̀yà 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 àwọn dà, bàbá bàbá Titus,
Bàbá olóyè àgbà bí akéwì ọba. Torí kì í ṣe ní kẹ́kọ̀ọ́ tó ń ẹni àti.
Olóyè
Wá kí ọ tí ọmọ orúkọ lẹ̀ olówó kẹ́kẹ́ Yorùbá àti òde ọ̀rọ̀ máa ń dábàá yàtì apá orúkọ wọn débẹ̀.
Okay.
Àwọn náà ti dúró. Ó ti dúró. Ó náà ti dúró.
Àdúró ọ̀nà dání.
Ọmọ ìjẹ́ ó lè wá.
Ẹ dúró náà. Àwọn ọlámbébé oní.
Ẹ má forí mi kọ́ kí o ti bí láti wà lẹ́yìn ẹ̀jẹ̀ mọ́. Ẹni sùúrù. Ẹni sùúrù. Oya.
Barrister Abuebeke, the God bless you. Akọ apẹ̀rẹ̀kọ Dr. Ọ̀dẹ́nìyàn. Kò sí bá a ti ṣe nǹkan tí ó ní ìtumọ̀ yìí láì ti dọ́kítọ̀. Ní dọ́kítọ̀ bá wà mí báyìí, àwọn náà wọ́n wà láàrin wa. Nígbà tí ń sọ pé ikú náà pẹ̀lú ikú náà ní ìpínlẹ̀ tá à ń pè.
Yes, sir.
What another day next year, please. Ẹ jẹ́ kí mọ́tò yẹn padà. Mo kí ọ̀rẹ́ mi dáadáa. Káàbọ̀ síbi táwọn bí. Ìyọ̀kọ́ pàtàkì lára àwọn òṣìṣẹ́ Wema Bank. Ẹ bá mi dìde dúró láti yẹ wọn sí àtúnṣe tí wọn fẹ́ máa sọ pé ẹ bá lọ́wọ́ lé ẹ bá pariwo káwọn lé yẹyẹ àtúnṣe Chief Mrs. Bukola Ọlárẹ̀wájú yèyé àtúnṣe ti ìlú àtìfọ́n ni mo fẹ́ fi bá bàbá lé ìlú àtìfọ́n ni mo fẹ́ fi kí bàbá káàbọ̀ àti màmá yèyé àtúnṣe wọ́n tún máa dàbí ọ̀dọ̀ 16 ó mà dàbí ẹ̀yẹ tó yẹ o èyẹ tó dùn.
Adégbélé máa gbọ́ bí o bá lẹ́kùn sí wọn tí wọ́n bá lẹ́kùn sí ẹ ọ̀rẹ́ mi àbúrò. Tí o bá lẹ́kùn sí wọn tí wọ́n bá lẹ́kùn sí ẹ ọ̀rẹ́ mi àbúrò. Òṣùpá láyé ọ̀rẹ́ o, níṣẹ́ láyé ní ọ̀rẹ́.
Ọkọ̀ Adéṣẹwà ló jó lọ́wọ́. Ọmọlólú lẹ̀. Ọmọlólú látàyè sáńtà. Ọmọlólú mo bá ròde tiwa ní. Láti ìgbà tí mo ti wà kékeré lọ́mọlólú ti tọ́jú mi. Kúnlé Fásùgbà, Ọmọlólú mo bá ròde. Fásùgbà, Ọmọlólú máa gbọ́. Ó lọ ó lọ ó lọ mọ́ ọ lọ́wọ́. Kọ́tà ìdẹ̀yìn lẹ́yìn rẹ̀ ó ti lọ. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú rẹ̀ Fásùgbà. Ó lọ ó lọ ó lọ. Kúnlé Fásùgbà. Ó lọ ó lọ ó lọ mọ́ ọ lọ́wọ́. Kúnlé ó lọ ó lọ ó lọ mọ́ ọ lọ́wọ́. Kọ́tà ìdẹ̀yìn lẹ́yìn rẹ̀ ó ti lọ. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú rẹ̀ lọ. Ó lọ ó lọ ó lọ mọ́ ọ lọ́wọ́. Ọlọ́rẹ̀wájú, Jésù ṣe fún ẹ, Jésù ṣe fún ẹ. Jésù ṣe fún ẹ, Jésù ṣe fún ẹ. Ó máa yẹ kó lè ṣe. Jésù ṣe fún ẹ, ó máa yẹ kó lè ṣe. Jésù ṣe fún ẹ, ó máa yẹ kó lè ṣe o. Jésù ṣe fún ẹ, ó máa yẹ kó lè ṣe o. Jésù ṣe fún ẹ, Ọ̀túnba Ayọ̀ Ọlárẹ̀wájú. Jésù ṣe fún ẹ, ó máa yẹ kó lè ṣe. Jésù ṣe fún ẹ, ó máa yẹ kó lè ṣe. Ó máa yẹ kó lè ṣe. Bẹ́ẹ̀ lẹ́jọ́ mi lọ́rùn ṣẹ́ o. Ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ẹ̀rù bàtà tó wọ́n ṣẹ̀ṣẹ̀ ó ṣe rẹ́gí máa tán. Pásítọ̀ Gideon, iwájú iwájú ló máa lọ. Pásítọ̀ Gideon ló sọ bẹ́ẹ̀ ó ní. This kind God, I never see your kind. This kind God. Pásítọ̀ Gideon ló sọ bẹ́ẹ̀. This kind God. I never see your kind. Oh, this kind God. Bẹ́ẹ̀ mi lọ́rùn sẹ́ ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ẹ̀rù bàtà tó wọ́n ṣẹ̀ṣẹ̀ ó ṣe rẹ́gí máa tán. Ẹ bá mi tọ́jú màmá Táyọ̀, màmá bí ti ṣe. Màmá Táyọ̀ tí wá, màmá Táyọ̀ tí wá, màmá Táyọ̀ tí wá, màmá Táyọ̀ tí wá, màmá Táyọ̀ tí wá.
Ìṣe gentleman, ìgbéraga kì í ṣakọ, ìṣe gentleman, kì í ṣakọ, ìgbéraga. Ẹ kú ìtọ́jú Adéṣẹwà, búkí búkí bèbí tiwa. Yèyí àtúnlùṣe àṣìpa, ó joyè láṣìpa, ó joyè ló. Lóyà dọ̀tà àkọ̀ráyè, Kúnlé Fásùgbà, Kúnlé, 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 Kúnlé. Aláṣẹ Yorùbá Gidi TV tó kárí ayé. Fásùgbà, ọmọ Ọ̀túnba gbé ní Ọlárẹ̀wájú. Búkí, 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 bébí tiwa. Bùkọ́lá sámọ́ bàrọ̀ rẹ̀. Búkí bébí. Royal daughter kọ̀ráyè. Ẹ wá wo royal daughter. Bùkọ́lá, Bùkọ́lá Adéṣẹwà. Bùkọ́lá, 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 Bùkọ́lá. Bùkọ́lá dá mi lọ́rùn sẹ́ o. Ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ẹ̀wọ̀n bàtà tó wọ sẹ́sẹ̀ ó ṣe rẹ́gí máa sọ. Yèyé àtúntúnṣe ìlú Àṣìpá. Aya Ọ̀túnba Gbélé Ọlárẹ̀wájú. Bùkọ́lá dá mi lọ́rùn sẹ́ o. Ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ẹ̀wọ̀n bàtà tó wọ sẹ́sẹ̀ ó ṣe rẹ́gí máa sọ. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún ẹ lókè. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún ẹ lókè. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún ẹ lókè. Ògbógbò fọlá rẹ̀, wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún ẹ lókè. Ògbógbò fọlá rẹ̀, ènìyàn ṣe bí Ọlọ́run, wọ́n ní kò lè mọ̀ sí. Wọ́n ní bí ó ti jẹ́ Fáṣùgbà ṣàpẹ̀ bá ròde. Fáṣùgbà ó ṣe olówó lọ rẹ̀. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún ẹ lókè. Ọkọ̀ búkì, fàyà rẹ̀ máa ra oúnjẹ pàtẹ́sẹ̀ náà. That's the way your song. Ọkọ̀ búkì, fàyà rẹ̀ máa ra oúnjẹ pàtẹ́sẹ̀ náà. Odìtẹ́rẹ́, oyè náà wọlé wa. Odìtẹ́rẹ́, oyè náà.
Awódèjì ló sì máa jọ tún fẹ́. Awódèjì sáyẹ̀ bọ̀ kò ṣe. Àrólé òkè. Àrólé làwódèjì máa jẹ́. Kódà ó tún máa jọba. Ó jọba. Ìjọba kọ́. Àwọn tó bá fẹ́ mi Awólọ́wọ̀ yunifásitì. Àwọn tí Great Ifẹ̀, Awódèjì ló ní pariwo wípé Great Ifẹ̀, Great Ifẹ̀, Africa kò kiri kó. Ọ̀gá méjì progressive. Nígbà ìdẹ́gbà. Owó bàbá wò mí ṣe ojú ti dé. Isaac Ọ̀yàdọ̀ṣù ṣe owó bàbá. Ọkọ ọkọ blessing. Akínrọ́gùn gbogbo àṣìpà tó tún ti dé. Ọkọ̀ ìdòwú ní dájú kò ṣe é. Ọmọ ìfẹ́ náà tó lè. Ọmọ ìfẹ́ náà ṣàmà ṣe ojú ti dé. Ọkọ̀ ìdòwú ní dájú ẹ ṣe ẹ ṣe. Bàbí tó tún ti dé ọkọ̀ ìdòwú. Ọ̀yà lóṣù ó ṣe mo dúpẹ́ mo lé Àtìgbà aláyé ti dáyé. Kò sọ́mọ pé ti fẹ́ lóṣù ìdúró. Àtìgbà aláyé ti dáyé. Kò sọ́mọ pé ti fẹ́ lóṣù. Àwọn méjì àbú àtìgbà aláyé ti dáyé. Kò sọ́mọ pé ti fẹ́ lóṣù ìdúró. Àtìgbà aláyé ti dáyé. Kò sọ́mọ pé ti fẹ́ lóṣù ìdúró. Òkú oríire. Gbogbo àṣìpa ló fọwọ́ sí o. Òkú oríire. Gbogbo àṣìpa ló fọwọ́ sí o. Òkú oríire. Gbogbo àṣìpa ló fọwọ́ sí o. Òkú oríire. Ọlárẹ̀wájú ara wọn dá o. Ara wọn dá. Símà ara wọn ò yá o. Ara wọn ò yá. Àwọn tó ń borí rẹ̀ ní ara wọn ò yá. Àwọn tó ń borí rẹ̀ ní ara wọn ò yá. Àwọn tó ń borí rẹ̀ ní ara wọn ò yá. Símà lónìí, èmi ò mọ̀. Ọlárẹ̀wájú lónìí, èmi ò mọ̀. Bàbá tó lọ sí. Bàbá bàbá lọ́sùn mọ́ mi lọ́dọ̀ fún mi. Ayọ̀pẹ̀ sí máa lẹ̀.
Láti gbẹ̀gbẹ̀ wọ́n ní o àdúrà lọ́jọ́júmọ́. Wọ́n rí ọlọ́nà ilé àdúrà wọn bá wà lọ́jọ́. Ẹ̀sìkẹ́ Síkírù lẹ́ Síkírù ní ọmọ ọ̀kẹ́ súnmọ́ wa níbí. Síkírù ọmọ ọ̀kẹ́yà. Síkírù bọ́sọ̀jú àgbo ìjọyà Síkírù. Àyàdé Ọlálẹ́yẹ sọmọ gbọ́dọ̀ ní tiẹ̀. Àyàdé Ọlálẹ́yẹ bàmí gbélé Ọlárẹ̀wájú. Àyàdé Ọlálẹ́yẹ Ọlárẹ̀wájú. Àní àwọn kan retí ẹlẹ́yà rẹ̀. Wọ́n retí ẹlẹ́yà rẹ̀ o. Wọ́n ti kọ́ra wọn jà ọ láti gbàgbọ́ rẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ojúlé àdúrà lọ́jọ́júmọ́. Lórí ẹ̀ lọ́nà ilé àdúrà wọn bá. Ọlá òun Ọlárẹ̀wájú. Ọlá ṣàmùbẹ́ ọlá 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 ìgbà yìí lọ́la ẹ̀. Ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọlá ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọ̀túnba Délé Ọlárẹ̀wájú. Àtúnṣe ìlú Àṣìgbà o. Ọlárẹ̀wájú. Pẹ̀lẹ́ sọ́lẹ̀ gbọ́ mi. Ọlárẹ̀wájú. Pẹ̀lẹ́ sọ́lẹ̀.
Túkọ̀ súnmọ́ mi lọ́dọ̀ mi ò ṣe. Ọlátúndùn Ọlárẹ̀wájú ó ti di grandma. Láyé alápàtà Ọlárẹ̀wájú. Ó Túndùn sábò bá rọrẹ̀ sí wa ní òtúndùn. Túndùn máa jọ síbi tó wù ẹ́. Máa jọ síbi tó wù ẹ́. Ìgbà tó yàwó lọ́wọ́ bàbá nìkan. Máa jọ síbi tó wù ẹ́. Túndùn Ọlárẹ̀wájú máa jọ síbi tó wù ẹ́. Máa kí títí ayọ̀ máa jọ síbi tó wù ẹ́. Máa jọ síbi tó wù ẹ́. Mo fẹ́ fọwọ́ kọ́ títí lọ́rùn. Títí máa jọ síbi tó wù ẹ́. Máa jọ síbi tó wù ẹ́. Ìgbà tó yàwó lọ́wọ́ bàbá nìkan. Máa jọ sí Ọlárẹ̀wájú gbẹ̀lẹ́ máa jọ síbi tó wù ẹ́. Máa jọ síbi tó wù ẹ́. Ìgbà tó yàwó lọ́wọ́ bàbá nìkan. Máa jọ síbi tó wù ẹ́. Stima o, stima. Stima o, stima. Atúnṣe ìlú àṣìpa stima. Ọlárẹ̀wájú stima o, stima. Stima o, stima. Atúnṣe ìlú àṣìpa stima. Ẹ sọ pé stima o, stima. Stima o, stima. Atúnṣe ìlú àṣìpa stima. Ọlárẹ̀wájú stima o, stima. Stima o, stima. Atúnṣe ìlú àṣìpa stima. Ẹni tẹ́ bá rí fẹ́ máa rojú kókó. Àròlé Olúkòsì. Àròlé Dáúdù ni o. Dáúdù Ọlásùpọ̀. Àròlé Olúkòsì. Àbúrò Ọdẹ́yẹ̀ yìí wá àwọn tí Dangote. Dáúd Ọlásùpọ̀ sábò fẹ́ràn tẹ̀lé. Ọ̀túnba Dáúd Ọlásùpọ̀. Ọlọ́lá àbúrò Ọ̀túnba Ọdẹ́yẹ̀ yìí wá. Dáúd sọ pé ẹ sọ pé stima o, stima. Stima o, stima. Atúnṣe ìlú àṣìpa stima o, stima o. Àròlé Dáúd Ọlásùpọ̀. Àtúnṣe ìlú àṣìpa ẹni ẹ bá rí tó fẹ́ máa rọjú kókó. Ẹni tẹ́ bá rí tó fẹ́ máa rọjú kókó. Kó forí alágbára. Àròlé Dáúd Ọlásùpọ̀. Kó forí alágbára. Dáúd Ọlásùpọ̀. Atúnṣe ìlú àṣìpa símà Ọlárẹ̀wájú símà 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 símà. Atúnṣe ìlú àṣìpa símà o. Ẹ bá mi tọ́jú òkú ẹbí principal. Ẹ má gbàgbé ní tiẹ̀. Bàbá ọbẹ̀. Bàbá ọbẹ̀ tẹ́lẹ̀ ń bọ̀ tẹ́lẹ̀ o. Olóyè tuntun tó ń bọ̀ láìpẹ́. Bọ́ba lábẹ́, àṣẹyìn ni bọ́ba lábẹ́. Ọpẹ́ màmá ọpẹ́, ẹ wá wo bọ́ba lábẹ́.
Ọbẹ̀ tí ò lè tán.
Ẹni tẹ́ bá rí tó fẹ́ máa rọ̀ nínú. Kókò ní alágbára, kò sì túra ká. Kò jẹ́ kí ní òun lọ́kọ̀ bá.
Àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.